Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Ẹ má fídíò wa.
Ah, mummy, ẹ ní sùúrù. Ó dá ìtorí ẹ̀ wá bí yìí nìyẹn náà. Sorry, excuse me.
Àwa nìyẹn, ẹ káàbọ̀, ẹ kú ẹlẹ́, ẹ yá wa, ẹ rajà rí mọ́mí, ẹ lẹ. Ẹ fi gbà sí. Bàbá fọ́tò dírẹ́fà. Àwa. Akú bàbá ṣe ilé tiwa náà ṣojú ẹ̀mí wa lágbọ́rọ̀ náà. Àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ mi dédé.
Ìyálọ́ládé.
Husbandry.
Hello.
Husbandry.
Hello. Hello. Ẹ. Ẹ bèrè Central Mosque Jẹjẹ, ẹ bèrè Central Mosque Jẹjẹ wá inú Jẹjẹ náà ni. Ẹ bèrè Central Mosque Jẹjẹ. Ẹ Central Mosque Jẹjẹ.
Ìyálọ́ládé wa.
Ẹ jẹ́ wò.
Dání.
Ẹ jẹ́ wò.
Àwa náà ìṣàlùwàlá aṣọ
Lẹ́sìn ṣe lè tẹ̀ ṣe ẹ̀tẹ̀lẹ̀ ọlọ́jọ́ bí.
Mo ti dọ́dọ̀ ẹ̀ lára.
Mo ti bí ìmọ̀ bóyá kò tí ì dé láti Ìbàdàn.
Ẹrù ẹ wà ní mọ́tò. Ẹ bá ń gbé sínú mọ́tò. Láti gbé sínú mọ́tò wọn lọ́jọ́ àlọ́ ṣàlùwà láyọ̀.
Ẹ máa wọ ṣáà ti ṣàlùwàlá. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ibi báyìí.
Ẹ máa bọ̀.
Láti gbẹ́rù wọn sínú mọ́tò.
Yes, sir.
Wow, movement, man. Gently. All right, thank you. All right, thank you.
Mo rò pé 2:30 ló ń kírun. Ẹ jẹ́ àkọjá àmà fẹ́ kọjá ẹ̀yin ọmọ.
Ọlọ́wà Oh, yeah, good. Yeah. A máa retí lọ́la.
Ẹ ní sùúrù.
Iṣẹ́ ẹ ti gbọ́ bẹ́ẹ̀, ẹ ti gbọ́, ṣé ẹ ti gbọ́? Ẹ yà tẹsẹ̀ tẹsẹ̀ tìkátìká ni o.
Ọ̀yá já ìyá ta gbangba.
Láì má mú wa.
Hello, excuse me, please.
Ọ̀yá.
Aṣẹ́wó ọ̀rẹ́ rẹ̀, aṣẹ́wó àṣìṣì. Aṣẹ́wó àṣìṣì. Aṣẹ́wó ọ̀rẹ́ mi àṣìṣì.
Ìyá Bùnmi, bọ́ọ̀ ni nǹkan tí mo ní ká ṣe? Ẹ ṣe ni. Ah, my God. Ẹ kó gbé tí bá sì kọjú àwọn èèyàn fẹ́ jẹun náà.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.